Ah, ọmọ ó lọ fà o, but kò sọ̀rọ̀ mi ò fọ́. But as I dey think am, hope say no be the country wey God tell Abraham make e comot be this. I never read the Bible. I dey think am say na this country God talk say make Abraham comot. Because wetin person dey see for this country, e fit just lose his sight, make e no see again. Mo ti rẹ́ni tó rí ṣégè títí pé ojú ẹ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní wò bàìbàì. Ọlọ́mọ ayé kojú wa rí bi. Because as I dey now, I know say Lord is my shepherd, but I still want like 5 million. I just use am run one or two things. True to God na my shepherd. Abeg, I still need money. Me I use that one survive. Nínú àwẹ̀ àtàdúrà láti ti rí ṣégè báyìí. Tá bá tiẹ̀ try pa àgbàdúrà nǹkan. Ọlọ́run má jẹ́ àrí láburú. Ìwọ tó bá sì ń rí ṣégè máa manage ọ. Tó bá complain, ẹnìkan mo rí lánàá, láburú lòun rí. Tó bá sì ń bá ṣégè fà, ó sì ṣe kíni, ó sì pí ẹ. Ìjọ tó bá pàdé láburú, wà á appreciate ṣégè. Láti gbà kan, we don't want it, we don't want it. The dollar is ₦100, petrol is ₦65. Ṣégè gbà yẹn complain. Kí lẹ rí láfta ṣégè yẹn? Kábíyèsí Ọlọ́run. Ah, àfi kọ́lọ́run kó dìde o. Because inú àwẹ̀ tá a wà yìí, kọ́lọ́run má jẹ́ kéèyàn lọ́sà. Tó bá tiẹ̀ làwóró kó gan báyìí, gbogbo rògbòdìyàn yìí, báwo ló ṣe fẹ́ survive? By the way, Faiz, why tí governor ṣe sí bí? Governor Sanwó-Olú mo mean. Mo rò pé ó sọ fún mi pé ó tag wọn, pé ó invite wọn fún program yìí ni. Àbí ká play LUP ni? Ó yẹ kó ti wà bí báyìí now. Ah! Olú ó padà sanwó tó jẹ. Ẹ̀yin Lagos people, ẹ tough o. Kò sí business tí Sanwó-Olú ò ṣe. Bí èrí. Gbogbo òwò ní Sanwó-Olú padà ṣe. Your Excellency, well done, sir. Wọ́n dirun, wọ́n ṣe iPhone, wọ́n gbá bọ́ọ̀, wọ́n lọ mall. In fact, epo black market kan ní Governor Sanwó-Olú ó tà. Láti lè máa satisfy àwọn Lagos ẹjẹ́ àrí mímú. Bá ti ṣe kan báyìí kékeré, bàbá tún ti jáde. Òbí wọn ní blood pressure tún ti rise. But truthfully, he campaigned though. He actually reached out to people the best way he could. Well, yeah, ọjọ́ ìdájọ́ di Saturday. Òyìnbó kì í sanwó try. Winner is the winner, ẹ kú rọ̀jú for the loser ni. Àánú ẹ̀ ṣe mí tèmi sọ lọ́hùn. Wọ́n ló fẹ́ gbàwé torí boyfriend ẹ̀ Faiz ó bá lè fẹ́ sílé. Àánú ẹ̀ ló ṣe mí. Kó tó káṣámúlò yìí ó ti máa kọ́ ẹ. Ọlọ́jọ́ rẹ́yìn oṣù ni. Wọ́n tètè move on pẹ̀lú life ẹ̀. Sórí Faiz eléyìí tó bá ti jẹ́ 50 million sporty, kò tí lè ṣẹ́rí wálé pé òun fẹ́ marry o. Àbọ̀ rò pé gbogbo èèyàn tó ń pariwo kán release cash, kán release cash, ó rò gbogbo wọn ló lákàntì ni. Ìgbà tó gán wà ẹlòmíì gan ò ní. Everybody kàn ń parọ́ ní, everybody kàn ń gbéra wọn ni. Àwọn ò ní wá ni kò sí cash ni, ò ní rà ni kò sí cash ni. Faiz buy this for me, there is no cash. You know transfer is not going. Dey play. Cash tó fẹ́ wá ń ta nísìnyí. Òun ti wòye pé kò kí ń ṣe fault yín. Data ni kò jẹ́ kí púpọ̀ ní láṣọ gidi lórí ìkọ́. Tó bá gbọ́ dáadáa ni mo ṣe ń tún sọ.
Mo ní mo ti wòye pé kò ń ṣe fault yín sẹ́. Mo ti wòye pé kò ń ṣe fault yín. Data ni ò jẹ́ kí púpọ̀ nu yín kẹ́ ẹ láṣọ gidi lórí ìkọ́. Ó tẹ́ kẹ́ ẹ fi jẹun sọ́rùn lẹ́sẹ̀ kí ni ẹ ti fi ra data tán. But má fọ̀, èmi kò fọ́. If you pass me, me too I pass person too. Olùbá fọ pressure pa bàbá ẹni kékeré. Torí ojú òkè tí náà alẹ́ o, wọn ò lè bùgá sẹ́ẹ̀tì wa mọ́. Àánú la rí gbà, kó ṣe mímọ̀ ṣe. Princess treatment wo? Precious oníṣọ́njọba ìdílé yín ni. Ó ní I want princess treatment. Gbogbo ẹ̀yin fans mi àti Faiz ní Yankee, ẹ̀yin fans wa ní Canada, ẹ̀yin fans wa ní UK, gbogbo we can't wait to have you here, we can't wait to have you here. Ẹ má fi pa wá náà. Ṣe fún wa lówó visa lásán pa apply ni. Ẹ yé message wa mọ́ pé we can't wait to have you here. Ẹ tó bá message pé we can't wait to have you here, a rí pípọ́n ojú mi. Send owó visa. By the way, jẹ́ kí n máa fi yẹn announce, Etí Ọba and Faiz will be live in US. Aláìnígbàgbọ́ ran àwọn kèfèrí ni ẹ. Will be live in US on 26th of March 2023 with Machala of Gospel, Ìdán Jésù, alórin lápò fún rẹ̀, Bídèmí Ọlọ́ọba. Ẹ ní US, Maryland náà la ṣe kí ni a máa mú nǹkan lẹ̀. Àsáré gbé bọ́dì fòlúwa. Bó ṣe máa jẹ́ nìyẹn, advertisement ló ti gbọ́ yẹn. The unrestricted praise náà pé láti gbé Jésù ga, láti yin Jésù. Oògùn lówó lápò lájò iná lógo káyé ẹ yí padà. Pàdé wa ní the unrestricted praise with Bídèmí Ọláọba, 26th of March ló máa ṣẹlẹ̀ nílùú Maryland. Máa fún ẹ ládírẹ́sì yẹn nínú caption yẹn. Èmi àti Faiz wà bá wa pàdé ńbẹ̀, àjọ máa gbé bọ́dì fòlúwa ni. If you can't date me, abeg refer me. Mi ìṣàlówó lọ́wọ́ ló ṣe fẹ́ mi. Ìfá mi káyé mi dáa. Kọ́ wá bá mi rajà, wọ́n polówó ọjà. Má jẹ́ kí sákàyè sápá mi lórí. Àṣẹlẹ̀ làbọ̀ àbá. Tó bá help mi lónìí, mi náà lè help ẹ lọ́la. Òbí gbogbo ẹ̀ ṣe ń lọ ní country yìí. The only language tá à ń gbọ́ ní street ni "E don enter, I never see am o. Oga, they don debit me, I never see the alert o." Kódà òkú ní kú da. Ó pè gan ò sanwó mọ́, everything kọ́ ṣáà ń dàrú. Lọ síbẹ̀síbẹ̀ àyè ọpẹ́ yọ. Wọ́n ló tún ti ra gbó tí wàá fi sínú àwẹ̀lẹ̀. Ṣẹ́mi ẹ̀ náà máa padà rẹ̀ yín oṣù báyìí kọ́dìrì. Nítorí tó bá ti di next week báyìí, WhatsApp máa di Mẹ́kà ni. Wáàsí lọ́tún lọ́sì àtàwọn ọmọ jàlí bàbá, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ajé, àwọn ọmọ àsìtánì. Ah, kábíyèsí Ọlọ́run. Àsámúdé ààwẹ̀ tẹ̀lé. Lẹ́yìn àwẹ̀ wàá dìrì gbogbo contact àwọn olóṣó tó o ní. Táwẹ̀ bá tán àti pé I lost some contact, add up. Life ò ní add up. Mi ní kó má delete contact àwọn olóṣó. Mi ní kó má delete sporty bet. O lè delete number bá máa gan. But táwẹ̀ bá tán tó bá ní loss of contact, add up. Ibẹ̀ wá ti padà ní problem. Púpọ̀ nu yóò níwà gidi. Lẹ́yìn fóun tẹ ẹ ní ẹ ní nǹkan kan. Lẹ́yìn ìwà gidi, ìwà wèrè, kò sí nǹkan kan. Tá a bá fi lè wọ 1st of April tó ò ládé orí, tó ò ní olólùfẹ́, tó ò lálábàárò, a máa prepare fún sales ní Black Friday yá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ discount. Tó wà wèrè ló kọ́ wọ yín. Ẹ ẹ̀ẹ́dẹ̀ ṣe tá àti lọlé ọkọ. Ẹ ẹ̀ tí ẹ gbìyànjú àtọ́ mọ́. Kàkà kẹ́ ẹ fọbọ́ ẹlẹ́ẹ̀fọ́, ẹ dáná ẹlẹ́ẹ̀dáná, ṣùgbọ́n ẹ mọ bọ́ ṣe ń ṣọ́ọ̀pù. Ẹnu yóò ní ṣòro. I deserve this, I deserve that, I deserve him. Work you no get, skill you no get, book you no know, attitude wey ló kàn ní. Àti make ẹ gan máa le gan. Ó máa dàbí kó máa sọ pé we are the leaders of tomorrow. Ó mọ̀ pé kò certain. Tètè múra rẹ o, kí tiẹ̀ má bàa bó. Owó Owó àpèkánukò. Owó mi ì bá wọn sọ pé ìwọ ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Èmi kọ́ mi ì bá wọn sọ bẹ́ẹ̀. Filé mi ṣe bùgbé. Èmi àti Faiz 50 million làwọn wá kiri báyìí. Tí ẹ kọ sọ́ọ̀bù fún wa nà. Owó ìwá wa rí. Àwa kọ́ la sọ pé òní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Owó ṣàánú. Ní ká ní ẹ lápò má jà ní ẹ lọ́rùn. Nígbà tí PalmPay bá ń lé mi àti Faiz kiri ní kó tó turn up. CBN, ọkàn yóò ní balẹ̀. Wàláì tẹ̀láì súnmọ́ bí láì. Ẹ ní lójú oorun. Tẹ bá lójú oorun gan-an, ẹ káwọn fans mi complete ẹ̀. Kọ́ má bàa ní mò ń ṣe pé. Bó kí ló ń ṣẹlẹ̀ náà? Àwọn tó ti sọ ẹ̀mí wọn nù, tó ti ní issues lórí owó yẹn, tó ti pàdánù life wọn nítorí àìsí cash, kí ló yẹ kí wọ́n dà nísìn? Created a policy out of I don't know. Now you are reversing it. Make it make sense. Just make it make sense. Ọkàn yóò ní balẹ̀ lẹ́ẹ̀kan sí. Since KG1, I never rest. Mi mọ̀ gbógun láyé. Bàtà lè ṣe comment transparent five gbà yẹn. Wọ́n máa kọ́ lé street wa. Ẹ ti kàwé tán. Ẹ ti kàwé tán. Aláṣẹ bẹ̀rẹ̀. Àti kékeré tí ń wá ìwà. Àti kékeré tí ń tọ̀ wá. Kò dá báyìí o. Kò débìtà láti pọ̀ jù. Ṣé èmi nìkan mò ń náwó ni? Láàárín ọ̀sẹ̀ mi ìdẹ̀ jẹ́ ju plate ẹja mẹ́rin lọ àti trọ́fì mẹ́fà. Debit alert pọ̀, kí ló dé? Bí ṣé báwọn àgbà náà ló ní pé kò sóhun amúwáyé, kò sóhun amú padà? Àbí ṣáwọn àgbàlagbà ń wáyìn wa ni? Ṣé ká má jayé mọ́ ni? Kí mo jẹ́ tí debit alert pọ̀ tó báyìí? Èèyàn náà ló pa ẹja bíi 2.6 trillion. Ó wà níròyìn, ẹ má jẹ́ kí tí ì bẹ́ẹ̀. Anyways, my woman woke me up today. Who woke you up? Ṣé na Easy Buy or PalmPay? Táwọn customer care ló gbẹ̀gẹ̀. This is PalmPay. Ẹ jọ̀ọ́, ìgbà lẹ máa sanwó yín. Mo bó ṣe ń wò mí, Mọ́rẹ́nikẹ́, ṣé o lè búra pò fọ̀ fún mi? Wò mí náà, wò mí náà. Aṣọ ọrùn mi bó ṣe gún régé. Aṣọ ò bọ́ lọ́rùn mi, mi ìta tẹ́tẹ́. Fìlà orí mi kò wo gíláàsì ojú mi. Ṣé o lè fojú ẹ̀ búra pò fọ̀ fún mi? Tó bá fọ́ fún mi, slide wọnú DM mi náà. Àgbo ọlọ́gẹ̀dẹ̀ ni ó máa ń yọ̀. Á dẹ̀ fi fùfú kọ́ ẹ̀jẹ̀ bíi ilá. Let's move on, my friend. Tó bá tètè ronú pìwàdà kó mọ nǹkan tó fẹ́ ṣe. Decide between now and next week. Tó bá fi lè kà á ṣámú mi sí available mọ́ nìyẹn. Tó kù tún di Ramadan ni. Ramadan dẹ́ pẹ́ gan. Ramadan go far gan. In fact, màá snap picture Faiz before and after. Bá ti ká ṣámú, màá snap picture of Faiz pé this is him. Báwo ìbá ti tó máa before and after. Àmọ́ pé Ramadan go far gan. Wọ́n ní, would you rather buy a car with zero mileage or a car with 10,000 mileage? The post isn't about cars. Think about it. If you get it, if you don't get it, forget about it. Would you rather buy a car with zero mileage or a car with 10,000 mileage? The post isn't about car. Faiz, think about it. Since tí wọ́n ti sọ pé 866 billion wọ́n ní láti fi ṣe census. In our goodwill, èmi àti Faiz ti decide láti volunteer. Ẹ jẹ́ ká ṣe census for free. Láàrin Tuesday sí Thursday a dẹ̀ ti ṣe. This is the breakdown of Nigeria population. Facts gotten by Faiz and Etioba. Men 67 million, women 173 million. But all these women said they are in a serious relationship. Check the mathematics again. Women 173 million, men 67 million. So gbogbo àwọn tó wà ní serious relationship yẹn.
Ọlọ́run. I remember the time wey I dey look for job, I dey frustrated. In fact, imagination wan kill me. Àbí kí n ṣí police station ni? Àbí kí n ṣí barracks ni? Imagination yóò padà pọ̀. WhatsApp is everybody come imagine you. I imagine I go. Imagination yìí, Ọlọ́run jẹ́ gbogbo adébídé. Jack of all trade, master of none. I disagree. Have you met Governor Sanwo-Olu? He does everything. He makes hair, repairs phone, play football, bricklay. Tẹ́tẹ́ nìkan wọ́n ti ta lọ. Wọ́n dẹ̀ ti yan àgbàdo. Election bọ̀ Saturday. Èkó will decide, Ọ̀yọ́ will decide. Decide your conscience. They've campaigned, they've done the best they could. They are humans too. Cut them some slack. And vote for your conscience, vote for your future. Anyhow we be, ọ̀tá ò ní yọ̀ mí, ọ̀tá ò ní yọ gbogbo wa. Faiz gbé mi sókè jẹ́ wọlé agbára lọ.
Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters na him be the oga wey dey comot all the yamayama katakata for we body. Nakam gba all those fats wey dey make your body heavy like dead wood go vamoose instanta. Your body go come strong and you go dey carry any part of your body free free. Roja Bitters no dey allow back pain, e dey prevent cancer and lumps. See eh, e dey supply big energy for man wey like to do jangirova well well. The small alcohol wey dey inside na e dey make am work fast fast and e no too bitter for mouth. Both man and woman na dem dey drink am. You go get Roja Bitters for anywhere where dem dey sell alcohol. We don cover areas like Edo, Delta, Anambra, Enugu, Imo and Abia. Our major distributor for Delta be Damilakola Enterprises, wey dey number 14 Emefiele Street, NTA Core Area, Asaba, Delta State. Telephone 070 38 38 26 41. Na Nature Deep Limited wey dey number 119 Ipaja Road, Lagos State dey produce Roja Bitters. Telephone 080 2871 3788. We dey find distributors dem for the whole of Naija. Roja Bitters. Give
Orípò choke. Ọ̀tá ń gbìyànjú, Ọlọ́run ní òfin wọn láàyè. Àrí ìró àlá aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ẹni tó bá lá ní àlá ò ní lè rọ̀. Àárọ̀ lójú méjìlá akúgbógo fáfọ́jú, ààrẹ lẹ́sẹ̀ méjìlá agbógo fárọ. Ta ni mí? Kí ni mo já mọ́? Ta ló bí mi? Ọ̀rọ̀ wo ni mo mọ̀ ọ́ sọjọ́ orí wo ni mo ní? Àánú ló gbé mi débì. Tọ́lọ́hún ò bá lóhun ò ṣe mọ́ ẹ̀sìn dé. Àtìlẹ́yìn tí kì í jẹ́ kójú ti ni. Gbangba rigida wo gba àrùn mágbèjẹ́. Mo gbé ọ̀gá, mo ṣe ọ lọ́ba. Ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ohun gbogbo. Ìwọ náà ni. Òróró ẹlẹ́gàn tún gèlè wé oṣù Ọlọ́run. Ìyìn ló yẹ ọ́. Aya ló tán wàá sọ pé ó kù. Aya ní kò já mọ́ nǹkan kan wàá sọ di bàbàrà. Aṣọ ológo lásán dológo bàbàrà. Tí ò bá ṣèwọ ni kí ni mo já mọ́? Mi kò já mọ́ nǹkan kan, àánú ló sọ mí di ńlá. Àánú ló gbé mi jáde, àánú ló sọ mí di bàbàrà. Fortress Radio náà nìyẹn tẹ́ ti ń gbọ́, tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, giving strength all day. There's only one fortress, any other fortress is a counterfeit. Tá a kalẹ̀ síjọ áàní mímọ́ Mọ̀lété nílùú Ìbàdàn. Ìbàdàn májàmájà tó kára wájú lẹ́rú. Ìjà gbóró làrùn Ìbàdàn. True fighting case ní ìjà wá ìjà wá jòsí always guiding ni. Etí ọba nílé, etí ọba lóko lètò. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ mà. Àyìndé yìí Ìbàdí làwọn girls máa ń pè mí. Àtìgbà tí mo ti gba Jésù ló ti di Àyìndé yìí lọ́run lógo. Ògúnlẹ̀ Abraham Ayọ̀délé ọmọ nílùú Òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọn á kì mí títí wá ní kò ṣùpá ro láàrin ìràwọ̀. Ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ òmọ́lẹ̀ tó ṣùpá ṣe Elédùmarè ni. Àánú Ọlọ́run ló gbé mi débí. Fàyíìsì, Fàyíìsì, Fàyíìsì. Ọ̀ngàn lọ́wọ́lọ́wọ́ bọ́tìnì mi. Gbàbí má gbàbẹ̀ ìdán gangan. Olówó sporty. 50 million is the imagination. It will turn to the goal. Òun ló jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi rekete, kẹ́ ẹ máa wò mí rekete láti inú Kulumbi. Láì dé ìnà pẹ̀lú gbogbo ọjọ́ Àlàmísì mo máa ń wọlé sí yín lára. Aago 4 ló lọ lù kérégédé yìí.
Ẹ káàárọ̀ ológì yín ni. Ẹ káàsán níbi tó yín ni. Ẹ dẹ̀ káalẹ́ ológogoro yín ni. Serve yourself lọ́rọ̀ tó wà nílẹ̀. Ibo ní ká ti bẹ̀rẹ̀? Sórí Emefiele ni àbí Òmefele? Èwo gangan lẹ fẹ́ ń bẹ̀? Adẹ̀kú ìrọ̀jú orílẹ̀-èdè Nàìjíríà. A kú ìjàjàdù òmìnira wa. Wọ́n ti kó náírà padà. Wọ́n ti ní pé náírà ò lọ mọ́. Old note wọ́n ti ní ká máa ná. Ẹ̀yin ọlọ́jà, ẹ̀yin alùpùpù, ẹ̀yin ọlọ́kadà, a kú oríire. Gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ kò sí káàṣì yìí, kọ́lọ́n kó forí jì wọ́n. Tó bá tún padà wáyé, kọ́lọ́n má jẹ́ kó padà sí Nàìjíríà. Ìròyìn àkọ́kọ́ tèmi á fi bẹ̀rẹ̀ lónìí. Tinubu aides tells Buhari to suspend Emefiele as CBN governor. Orí Pulse Engine mo ti kàròyìn yẹn. Breaking news, that was some days ago. Atiku withdraws court application for electoral materials sorting. Wọ́n lọ́ọ́ máa lè lá máa ṣẹ̀ tí ò ní bínú, wọ́n máa lè lá máa bẹ̀ tí ò ní gbọ́. Atiku lòun ò jà mọ́ o, ó lóun ti gba kámú. Wọn lẹ́ni tí ó bá pa kádàrá ṣe kí ni àgbà kodoro. Atiku ti gbà pé bí ètò ìdìbò yẹn ṣe lọ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Wike spent 50 million weekly on alcohol. Amaechi. Àfòmùtí kan kì í kú sóde gẹ̀rẹ́gẹ̀rẹ́ mo délé mi. Amaechi ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni. Mo kàn fórí yẹn gbé ọ̀rọ̀ Amóríjì ní arugẹ ni. So wọ́n jọ máa fà true fighting case ni. Ó ní òun ti wádìí Wike kó máa ń wix glass yẹn gan ni. Ìgbé lọ́sọ̀ọ̀sẹ̀ bó ṣe máa ń ṣe é nìyẹn. Ó di 50 million. Iye tèmi àti Faiz ń wá ní àti fowó steak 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 lọ́dún ní ká máa ráṣọ wọ̀ òun lè náà ní pé nìkan fi mọtí yẹn. Ẹ lọ yanjú ẹ̀kẹ́ sort it out o. I have spent over jọ kí ló tí mo yẹn rí 50 million, 50 million lónìí. Ìfura lóògùn àgbà. We are getting close, Faiz. Tàbá lè gbé Arsenal over 4.5 lálẹ́, we are there, we are there. I have spent over 50 million on my girlfriend in 2 years. Joe boy. Joy boy point deck. Sori tó bá continue báyìí, kò ní jẹ́ Joe boy point deck. Ọmọ tó máa ń lu drum àgbà, àti Joe boy on drum. Dey play. Joe boy dey play. INEC chairman vows to punish electoral offender with speed. Okay. There was no speed when we did presidential election. We didn't see the videos. Professor Mahmood Yakub, do the needful, sir. This Saturday, please don't disappoint us. Put all things in place and no more postponements. Wọ́n ti pè mí fún wedding méjì bí ọjọ́ Sunday báyìí. Mo ní kí ló dé lọ́jọ́ ìsinmi? Wọ́n ní Mahmood ní nígbà tó ti postpone ẹ̀. So máa ro tàwọn tó fẹ́ wed o. Man rides bicycle from Katsina to Lagos to celebrate Tinubu's victory. The ride. The ride, ṣùgbọ́n. Some people actually trekked for Buhari from Lagos to Kaduna then. Where are they? Ṣọ́ fún oní mẹ́dà. Kàkà bí àwọn kò torí káàṣì náà. Sanwo-Olu wants Lagosians to snap out of the Lekki shooting incident. In an interview, he said he wasn't even aware. He was with his friend, like he just got to know it. They have power over the soldiers or the army. Neither they have powers over the policeman in Lagos. So that is his claim, and we hope people see the way he is saying it or the way he's saying it. I've never stolen government money. El Rufai. Kí ló sọ?
Thank you, sir.
Faiz said, "Thank you, sir. We appreciate you, sir. We love your honesty." Surprise marriage proposal nearly ends in tragedy after Kenya woman swallows ring hidden in the food.
Creativity ni ó padà pa yín. Ṣé dandan ni? Wọn ò pé tí ìfúnlọ̀rọ̀ ló fẹ́ wá lọ fi ring sínú òkèlè, yóò padà lọ mi. Ṣé dandan ni? Imagination fẹ́ pa gbogbo yín. Ẹ ti wo Bollywood movie, ẹ kò yé yín mọ́. Amẹ́ríkà lòun fẹ́ propose sí mi nísìn, á lọ fi ring sínú àmàlà tó lábùlà nù. It's far gone. Finally, CBN obeys Supreme Court order, direct banks to be collecting the whole 200, 500 and 1,000 naira notes. Ògo ni f'Ọlọ́run, Alhamdulillah. February 25th election was not perfect, APC chairman admits. Wọ́n ní akínmẹ́ẹ̀kọ́ jẹ́ kó má ra ni lọ́wọ́, chairman ti sọ bẹ́ẹ̀. Wọ́n síbẹ̀síbẹ̀, kí ló fẹ́ happen sí vote àwọn tó wà void, àwọn tí vote wọn ò count? Ṣé mistake náà la máa pè é? The next 4 years, kí ló fẹ́ ká máa wò? Woman who injures herself with hammer to lie that she has been raped by five men is jailed for 8 years and okay. Woman who injured herself with hammer to lie that she has been raped by five men is jailed for 8.5 years. Yeah, the court actually nailed it. Yeah, she lied that she was raped by eight men for by five men, and she has been sentenced to 8.5 years imprisonment. I think the exact punishment for rape should be given to false accusation of rape. A lot of people have actually lost their life because of this accusation. And rape is not something you want to joke with. Once you mention it like this, there's a tag around it. There's a bad omen around rape. They don't joke with it. They don't accuse people forcefully of rape. If you have your fact right, don't come out there. Don't accuse people and don't rape anyone, regardless of the gender. We recorded over 12.9 million cyber attacks during presidential election. Kí ló dé? World war gan, Binance gan, cryptocurrency gan. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Stop playing fam. Men serving 400 years in jail is exonerated and freed after 14 years. Wow. 34 years. After spending 34 years, after the 400 years that has been sentenced, they found him not being guilty of the offense. How do you want to recover that 34 years? But regardless, it's still worth it. We pray God is going to restore him, because it's more than mental breakdown, physical, everything. His life has been stolen away from him. I hope the justice system do better. Actually, it's not in Nigeria, I beg go. It's not in Nigeria, it's in Florida. Ṣé Nigeria máa ń revisit case ṣá?
Ó ti wọnú ẹ̀ pa.
Orí onímọ̀ògùn ta ìṣẹ̀ ló pọ̀. Wọ́n ti lọ Nàìjíríà, it's far gone. Bí a sọ pé ó ti lọ. Ọlá Ọlọ́run nìkan ló lè yọni jáde. Nigeria inflation rate rises to 21.91%. Oh, things are expensive. Oh. Nobody's even saying come over again. But let's meet up. Let's link up. Fi di o transport kù nìyẹn. Wọ́n máa rìn sẹ̀wá ló sọ fún ẹ yẹn. Àbẹ̀wò come over ló wàá fẹ́ gbowó Uber. Báwo ló sọ pé come over? Let's link up ni. Police officer guns down his wife and alleged lover in South Africa. Olóbìnrin tó ń yálè bí ò bá parí aṣèkínní àpọ̀kọ. That is not justifying that killing or that murder case. But that is telling you, like, be it man, be it woman, irrespective of the gender, it's very hard.
To actually have something doing if you've not had it in your talks before you go married, because things could just go south. Láì dé ìnàpẹ́nu tá a bá tá a kú jẹ, ẹ ká sáré dókè lọ́hùn ká lọ kiri nǹkan tá à ń tà.
Roja Bitters, yàgbó yàjò egbògi ìbílẹ̀ tíṣẹ́ ẹ̀ka màmá. Roja Bitters gbangba làṣẹ ń tà. Gbé Roja Bitters lura. Wọ́rọ́wọ́ ló ń ṣègbọ̀nsẹ̀ kó tó jáde lóòrọ̀. Yóò jẹ gbogbo ọ̀rá rẹpẹtẹ tó wà lágọ̀ọ́ ara dànù. Ara fẹ́rẹ̀ gẹ́gẹ́. Roja Bitters làbá máa pè ní ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́. Amára ta kébékébé. Ìjẹ́ kí nǹkan sọ kódòkòdó ságọ̀ ara. Ó ń dènà jẹjẹrẹ. Roja Bitters. Ọ̀pọ̀ ìyá náà tọ̀. Ara gbáyàgí lọ́dọ̀ ayẹ ẹni. Àwọn èròjà tá a fi ṣe Roja Bitters dára. Ó tún ń ṣara lóore. Ọtí díẹ̀ tó nínú níṣẹ́ fi ń yá kankan. Kò sì korò púpọ̀. Tọkùnrin tóbìnrin ló ń lo Roja Bitters. Wà lálàáfíà. Béèrè fún Roja Bitters ní gbogbo ibi tí wọ́n ti ń ta egbògi tó lọ́tí nú. Sì ń wá alágbàtà fún Roja Bitters jákèjádò Nàìjíríà. Iléeṣẹ́ Nature Group Limited ló ń ṣe Roja Bitters jáde. Wọ́n wà ní nọ́mbà 119 Ìpájà Road, Sọ́fúndé bus stop, opposite Union Bank, Agége nílùú Èkó. Telephone 08028713788. Roja Bitters. Roja Bitters, yàgbó yàjò egbògi ìbílẹ̀.
Ẹ káàbọ̀ padà, Etí Ọba náà lètò tó ń lọ lọ́wọ́. Breaking news: post corps members to affirm Union of Mortuary Attendants, UMA begs NYSC. Ẹ̀yin corps member. Wọ́n ní pé PPA yín wá tún add mortuary mọ́ nísìn. All hands on deck. Aproko doctor ti sọ̀rọ̀. If you want to have cosmetic surgery, make sure your surgeon is fully qualified. Yes, every surgeon procedure comes with risk, especially the BBL. Àwọn tó máa ń ṣèdí yẹn, lọ travel lọ ṣèdí yẹn. A lady just died here in Lagos following one of these surgeries. May she RIP. That's a sad one because some people is not out of pleasure, it's not out of society pressure. Some people are actually not just comfortable with their body. So we have to. It's a very sensitive talk. We can't make mockery of people pursuing to go and adjust their body. At the same time, it's not something we can encourage people to go and do because it's very risky. So just find a way to love yourself and accept what you are. It's something you can exercise, diet, and work on. Do. But you have to go under the knife. Is it even worth it? That's the question. Is it even worth it? Pray may God forgive our sins and lay her to rest. Ìròyìn tí mo fẹ́ kà látẹ̀kan ní. A local Nigerian man captured a blue marine fish reported worth $2.6 million but ate it with his friend. Ó mọ nǹkan tó jẹ? Ṣé o mọ nǹkan tó jẹ? Ó jẹ̀bi, ó jẹ gbèsè, ó jẹ ìrandíran ẹ̀, ó jọjọ́ ọ̀la ẹ̀. Kò wá dárí nǹkan jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ bá jọjọ́ ọ̀la ẹ̀. Like, there are some wild animals we are fortunate to see that they are in extinction. If you are fortunate to see them, like they are worth like fortune. They can take you out of poverty, out of trenches. But one thing in Nigeria is that first thing we see one strange animal, we attack it, we kill it, and we eat it. How could a man kill a fish worth of $2.6 million, ate it with his friend? Oh, àti make ẹ̀ máa tough. Tí o bá lọ sórí orí òkè ògo ló fẹ́ lọ, pẹ̀tẹ́ ìpẹ̀tẹ́ lẹ̀ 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 gangan gangan báyìí ló máa ọ̀rọ̀ tiẹ̀ ti kọjá orí òkè. Ó jẹja, ó jọjọ́ ọ̀la, ó jà túbọ̀tọ̀, ó jẹ àbọ̀ wá báyìí. That being said, in another same vein of this news, I'm using this opportunity to wish my brother happy birthday and my mom's Last card, as Nigerian people will say. My own brother, Magic Fingers, Olúwatósìn Daniel Ogunleye, wishing you long life and prosperity. Àṣèyí ṣàmọ́dún. Ẹkùn owó ọkọ Àníkẹ́, Àníkẹ́ Ọlálọ́mí lẹ́kìtì, Ìyanu Olúwa, wishing you long life and prosperity. Kó o dàgbà náà ọgbọ́n, kó o dàgbà náà ìmọ̀, kó o máa gbèrú, kó o máa pẹ̀ka. Ẹ̀ à ń kí ẹ láti bíbà yìí, wishing you many, many, many happy returns. Ìyẹn dẹ̀ máa fi máa rán gbogbo yín létí wípé tó o bá fẹ́ ta mọ́tò, tó o bá fẹ́ ra mọ́tò, plug kan tí ò yí padà náà ni Made Men Autos. Ó legit gan, wọn ò tí ì kàṣà wọn pé wọ́n ta òtè fún wọn rí. Normal price náà ni, kò gajara ló wà, very affordable, neat and classic car látòkè òkun ni, fairly used ni, tuntun ọ̀chàrà ni. Ayégún gbogbo Made Men Autos náà ló máa gbé ẹ débẹ̀. Ìkòròdú lọ̀gá wà, kó tẹ fóònù nọ́mbà wọn, kò ṣáà ti kọ̀ sí mi, máa fún ẹ ní hashtag wọn, tàbí kí n fún ẹ ládùn olórí IG, official Made Men Autos náà ni. Kó lọ ra mọ́tò ẹ̀ ń bẹ̀, kó dẹ̀ rà fáwọn èèyàn náà ń bẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. Máyégún Made Men Autos kò dábí mi àti Fàyè ṣe ń gbé kẹ̀kẹ́ kiri. Tètè wá nǹkan ṣe sí o. Àbí nígbà tí pàmpì bá lé wa kiri gbòòrò ni wọ́n á ṣe tẹ́ḿpùrọ̀ láàrin challenge mọ́lẹ́tẹ́. Ẹ ṣe normal fáwọn boys o. Ohun ní kájẹun pẹ́ lẹ́fún fọ̀ fún ni ò jẹ́. Ètò tí ọpọ́ súnkàn náà ní kí ni ó pé lọ́lá láti ọwọ́ ọ̀gá mi Bùkúnmi. Níbẹ̀ láti máa dágbére lónìí lórí ètò oníyanṣe ọlọ́bẹ̀ ṣe é. Fàyíìsì ọlọ́wọ́ bọ́tìnì mi gangan ó ṣe é. Orúkọ ọ̀gá iléeṣẹ́ wọ́ọ̀ ní Tóbi Lọ́ba, a kí yín pé ẹ ṣé gan ni. Orúkọ tèmi náà kò yí padà, Ògúnlẹ̀ Ibrahim Ayọ̀délé Olúwàbùnmi lórúkọ tèmi. Ṣùgbọ́n láàrin ìràwọ̀ ẹgbẹ̀gbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpàṣẹ Elédùmarè ni. À ń sọ wípé ẹ ṣé gan tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ, a máa pàdé ayọ̀, a ní gbọ́bi síra wa, èmi náà ò dẹ̀ ní gbọ́bi sí yín, ẹ̀ gángan ò ní gbọ́bi sí mi. And using this medium to bid a farewell, proper official farewell to every listener out there. This will be my official last show here on Fortress Radio, and I'm bidding a very sincere, warm goodbye to you all. Thank you for staying tuned from the start of my career here to closing this chapter today. It's been worthwhile. I really enjoyed it. I'm grateful for it. To all the supporters out there, people sharing my clips, my video, bringing businesses, I so much appreciate it. Starting from Adedapo Akinola, that's my first contact here. From my cousin himself, Obadiah Ebenezer, he was my plug to reach out to Adedapo Akinola. I got here being an intern. I grew to be a staff here. It's been worthwhile and I appreciate everyone. People that have taught me, from my Oga herself, Bukumi Falona and Tomi tí omi ilé ọkọ sèrò. Yeah, those are the people that taught me. Uncle Femi, thank you so much. Ìpìlẹ̀ àwọn ọ̀gá mi nìyẹn. That's my first time of being on here with them. It was with Ìpìlẹ̀ and Uncle Femi. And I appreciate Ọ̀gá Tobi also. Bó ẹ̀kọ́ wa ní phonetics bóyá orí mi ò padà gbé èbò. Síbẹ̀síbẹ̀, ẹ ṣé gan ni. God bless you so much. Cynthia, mother, Mommy Fortress, I so much appreciate you for your motherly and you are just there, you are sweet, you are kind. God bless you so much. And to Samis Agbawo, sports captain, thank you so much. I really appreciate the brotherhood. It's been worthwhile with you. I love you and I appreciate you. So everyone our path has crossed the year. Most importantly, yeah, Dennis, Promise, Victor, Bazwan Agba, God bless you. Zeke, I appreciate you. Faizi. Me, I appreciate Faizi. Ó ti kó mi sí wàhálà, Ọlọ́run ni ò jẹ́. But thank you to everyone. If I've excluded anyone's name, it's with no intent of disrespect. I truthfully appreciate everyone. I love you. To the vicar, to St. Anne's as a whole, as a church, St. Anne's Church, I appreciate you. I say obrigado, Benada. Thank you. God bless you. So we meet, we part to meet, we meet to part. Whatever, whatever it is. I love you. Stay being kind, stay being truthful. God bless you. I'm signing out saying I love you.